Fún àpẹẹrẹ ní ìsìn, tá a bá wàásù nípa ìwòsàn nìkan, tá a wá sọ wípé ǹjẹ́ o ṣe tán láti gba Jésù sínú ayé rẹ̀, ìgbàgbọ́ tẹ́niyẹn ó ní ìgbàgbọ́ nínú wípé Jésù ń wo ni sàn, nítorí pé nǹkan tó gbọ́ nìyẹn. Ìgbàgbọ́ ní í ṣe pẹ̀lú nǹkan téèyàn gbọ́. Ó ní pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà nǹkan téèyàn gbọ́ ni èèyàn ó ní ìgbàgbọ́ nínú ẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí pé ẹ rán Jésù ọmọ yín sí wa láti kú fún ẹ̀ṣẹ̀ wa àti láti gbà wá là kúrò nínú ayé òṣì àti ẹ̀ṣẹ̀ yìí. Olúwa, gbé orúkọ yín ga, yìn yín lógo. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi fún wa, tí ẹ fi jíǹkí wa láti tọ́ wa sọ́nà yín àti láti fún wa ní okun àti agbára láti rìn nínú ìmọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ̀mí mímọ́ yín kan náà, Olúwa, ẹ jẹ́ kó là wá lójú, kó ṣí wa ní òye, kí ọkàn wa kí ó kún fún ìfẹ́ yín nínú ìmọ̀ yín ní orúkọ Jésù Kristi. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, gbàdúrà wípé nǹkan tí ó jẹ́ kó yé wa yékéyéké tí a sì ní okun àti agbára láti mú ọ̀rọ̀ náà lọ sínú ìṣe, Olúwa, ẹ fi fún wa ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Lónìí à ń tẹ̀síwájú lórí ẹ̀kọ́ tí a ti bẹ̀rẹ̀, òun náà la pè ní wàásù ọ̀rọ̀ náà. Pábánbárì ẹ̀kọ́ yìí òun ni láti lè fi hàn wá nípa nǹkan tí à ń pè ní ìhìnrere Kristi. Kí gan-an ni ìhìnrere Kristi? Kí ni nǹkan tó ṣe pàtàkì kéèyàn gbàgbọ́ nípa Kristi? Ẹ já lọ sínú ìwé Ìṣe àwọn Àpòstélì. Ìṣe àwọn Àpòstélì orí 16 yẹn ní orí 16. Ìṣe àwọn Àpòstélì orí 16. Ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ 31 yẹn ní ẹsẹ̀ 31. Ó ní pé wọ́n sì wí fún un pé, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 30, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 30 yẹn ní ẹsẹ̀ 30. Ó ní pé ó sì mú wọn jáde, ó ní, alàgbà, kí ni kí èmi ó ṣe kí èmi ó lè là? Ṣe rí kí èmi ó lè là ń bẹ̀ yẹn, ṣe mọ̀ pé inú èdè Yorùbá tá a sọ pé èèyàn là, ìgbà míì wà tó jẹ́ pé nǹkan tá à ń sọ ni pé ẹni yẹn ṣoríire, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí Bíbélì ń sọ ní báyìí nìyẹn. Nígbà tó sọ wípé kí ni kí èmi ó ṣe kí èmi ó lè là, nǹkan tó túmọ̀ sí ni pé kí ni kí èmi ó ṣe kí èmi ó lè di ẹni ìgbàlà. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Torí pé tá a bá wo inú èdè Gẹ̀ẹ́sì tí wọ́n ti ṣe àyàn ògbífọ̀ rẹ̀ wá sí inú èdè Yorùbá, nǹkan tó wà ń bẹ̀ ni pé ó ní pé what must I do to be saved? Ìyẹn ni wípé kí ni kí èmi kí ó ṣe kí n lè di ẹni ìgbàlà. Ẹ wá jẹ́ ká wo ìdáhùn tí wọ́n fún un. Ìdáhùn tí wọ́n fún un yóò ràn wá lọ́wọ́ láti lè mọ̀ wípé kí ni nǹkan tí èèyàn ó ṣe tó jẹ́ wípé èèyàn ó lè sọ wípé òun ti di ẹni ìgbàlà, tàbí ẹni tá a bá ń wàásù ìhìn rere Kristi fún, kí ni nǹkan tó yẹ kẹ́ni yẹn ó ṣe tí a fi lè sọ pé lóòótọ́ àti jẹ́ iṣẹ́ tí Jésù Kristi rán wa àti jẹ́ fún un, àti wípé irú ẹni bẹ́ẹ̀ ó ti di ẹni ìgbàlà. Ẹ jẹ́ ká wo ìdáhùn tí wọ́n fún un. Ìdáhùn tí wọ́n fún un wà ní ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní wípé wọ́n sì wí fún un pé gba Jésù Kristi Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là, ìwọ àti àwọn ará ilé rẹ pẹ̀lú. Ó ní pé wọ́n sọ fún un pé kó ṣe kí ni o, kó gba Jésù Olúwa gbọ́. Gba Jésù Olúwa gbọ́. Nítorí náà a jẹ́ wípé ìgbàgbọ́ nínú Jésù ń ló ń fún yàn lẹ́ni, ń ló ń sọ̀yàn di ẹni ìgbàlà. Ẹ jẹ́ kí n tún ẹsẹ̀ yẹn kà. Ó ní gba Jésù Kristi Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là, ìwọ àti àwọn ará ilé rẹ̀. Ìyẹn ò túmọ̀ sí wípé tóun bá ti gba Jésù Olúwa gbọ́ wípé òun nìkan ló nílò láti gbàgbọ́, àtòun àti gbogbo ìdílé rẹ̀ wọ́n ó di ẹni ìgbàlà. Kò ń ṣe nǹkan tí wọ́n ń sọ nìyẹn. Ìyẹn ni pé àwọn tóun bá gba Jésù Olúwa gbọ́ àti àwọn ìdílé rẹ̀, òun àtàwọn ìdílé rẹ̀, a ó sọ wọ́n di ẹni ìgbàlà. Ìyẹn ni pé àwọn tó gba Jésù Olúwa gbọ́, àwọn là ń sọ di ẹni ìgbàlà. Nítorí náà ẹ jẹ́ ká wá wò wípé nígbà tó sọ wípé gba Jésù Olúwa gbọ́, ó ní láti jẹ́ wípé nǹkan kan wà tí wọ́n ti sọ fún un nípa Jésù Olúwa. Fún àpẹẹrẹ ní ìsìn, tẹ́ ẹ̀ bá mọ̀ nípa ẹnìkan tẹ́lẹ̀, tó yẹ pé ẹ mọ̀ nǹkan kan nípa ẹni yẹn, tí wọ́n wá wá sọ́dọ̀ yín, tí wọ́n wá sọ wípé àlámọ̀rín báyìí o, wípé ǹjẹ́ o gbàgbọ́, ǹjẹ́ o gba lámọ̀rín báyìí gbọ́, tẹ́ ẹ̀ sì mẹ́ni yẹn, tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan nípa ẹni yẹn tẹ́lẹ̀, tó yẹ pé Ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ orúkọ ẹni yẹn fúngbà àkọ́kọ́ ni. Ṣé ẹ mọ̀ pé nǹkan tí ẹ kọ́kọ́ béèrè ni wípé ẹ kọ́kọ́ fẹ́ mọ̀ nípa ẹni yẹn, tàbí ẹ fẹ́ mọ̀ nǹkan tí ẹni yẹn sọ tàbí nǹkan tí wọ́n sọ nípa ẹni yẹn? Nítorí pé àwọn nǹkan téèyàn lè gbàgbọ́ nìyẹn. Nǹkan téèyàn lè gbàgbọ́ ó ní láti jẹ́ àwọn nǹkan tí wọ́n sọ nípa ẹni yẹn tàbí àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹni yẹn. Nítorí náà, nígbà tí wọ́n sọ fún un wípé gba Jésù Olúwa gbọ́, ó ní láti jẹ́ wípé wọ́n á sọ̀rọ̀ fún un nípa Jésù. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé pàápàá jùlọ nínú ìwé ìṣe àwọn àpòstélì, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn onígbàgbọ́, àwọn àpòstélì Kristi, tí wọ́n bá lọ wàásù ìhìnrere Kristi, ara nǹkan tí Bíbélì fi máa ń ṣàpèjúwe rẹ̀ ó ní wípé á ní wọ́n wàásù Kristi, wọ́n wàásù Kristi. Kí ni nǹkan tí ó túmọ̀ sí pé láti wàásù Kristi? Ó ní láti sọ àwọn nǹkan kan pàtó nípa Kristi. A ó sọ nípa àwọn nǹkan yẹn o, mo kàn ń sọ fún wa nípa wípé nǹkan tó túmọ̀ sí kéèyàn gbàgbọ́ nínú Kristi ni mo ẹsẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ ni. Nítorí náà, níbi tí mo bá dé yìí, mo ń sọ fún wa wípé nǹkan tó túmọ̀ sí láti wàásù ìhìnrere ó ní láti sọ àwọn nǹkan kan nípa Kristi. Wọn ò lè, ẹni tí wọ́n ń bá sọ̀rọ̀ ò lè gba Jésù Olúwa gbọ́ tí òun bá ṣe wípé wọ́n sọ̀rọ̀ nípa Jésù Olúwa. Tó wáyé pé wọ́n lọ síbẹ̀, wọ́n lọ sọ̀rọ̀ nípa ara wọn, ẹni yẹn ò lè gba Jésù Olúwa gbọ́, nítorí wípé àwọn nǹkan tí ó gbàgbọ́ tó yẹ kó gbàgbọ́ nípa Jésù Olúwa, àwọn nǹkan tí wọ́n sọ nípa Jésù Olúwa ni. Nítorí náà, ìwàásù ìyìnrere Kristi tòótọ́ ó ní í ṣe pẹ̀lú ìwàásù àwọn nǹkan kan pàtó nípa Jésù. Ẹ jẹ́ ká fọwọ́ síbẹ̀ yẹn kí a lọ sí inú ìwé ìṣe àwọn àpòsólì náà orí kẹjọ. Ìṣe àwọn àpòsólì kẹjọ, ẹ jẹ́ ká wo àpẹẹrẹ ti Fílípì ní orí kẹjọ ẹsẹ̀ 5. Ó ní pé Fílípì sì sọ̀kalẹ̀ lọ sí ìlú Samaria, ó ń wàásù Kristi fún wọn. Ó ń wàásù Kristi fún wọn. Ṣé àwọn pé níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí mo sọ fún wa wípé kò ń ṣe gbogbo ìwàásù tí wọ́n bá ti dárúkọ Jésù, lórí pé lórúkọ Jésù, orúkọ Jésù, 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 Kristi, Kristi, òun náà ló jẹ́ ìwàásù nípa Kristi. Ó ní láti jẹ́ pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn ó sọ nípa Kristi, tó jẹ́ wípé a ó sọ pé lóòótọ́ ẹni yẹn ti wàásù Jésù. Ẹ jẹ́ ká padà sí ìwé ìṣe àwọn àpòsólì orí 16 yẹn. Ibo la kàdé? Akàdé ẹsẹ̀ 31. Wọ́n sọ wípé wọ́n sì wí fún un pé gba Jésù Kristi Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là, ìwọ àti àwọn ará ilé rẹ pẹ̀lú. Ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní wọ́n sì sọ ọ̀rọ̀ Olúwa fún un àti fún gbogbo àwọn ará ilé rẹ̀. Ǹjẹ́ rí báyẹn? Wọ́n sọ fún un wípé tó o bá gbàgbọ́ o, a ó gba ìwọ àti àwọn ará ilé rẹ là. Ṣùgbọ́n èèyàn ò kì í dédé gbàgbọ́. Fún àpẹẹrẹ ní ìsìn, tẹ́ ẹ̀ bá tí ìwàásù Jésù fún yàn, tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ wípé ǹjẹ́ o fẹ́ gba Jésù lólúwa àti olùgbàlà rẹ, ìbéèrè yẹn ò nítumọ̀, nítorí pé ẹ tí ì sọ nǹkan kan nípa Jésù. Ó ní láti jẹ́ pé àwọn nǹkan kan wà tẹ́ ẹ sọ nípa Jésù. Nítorí náà, a rí nǹkan tí wọ́n ṣe ń bẹ̀ yẹn. Ẹni yẹn béèrè pé kí ni kí èmi ó ṣe kí n lè dẹni ìgbàlà? Wọ́n sọ pé wọ́n ní pé kó gba Jésù Olúwa gbọ́, ìwọ àtàwọn ará ilé rẹ̀. Kí wàá ní nǹkan tí wọ́n ṣe láti lè jẹ́ kí ẹni yẹn ó gbàgbọ́? Òun ni wípé wọ́n wàásù Jésù fún un. Bíbélì sọ, ó ní pé wọ́n sì sọ ọ̀rọ̀ Olúwa fún un àti fún gbogbo àwọn ará ilé rẹ̀. Ẹ rí i pé nígbà tó sọ pé a ó gbà ọ́ là, ìwọ àti àwọn ará ilé rẹ̀, ó ní láti jẹ́ pé wọ́n ó wàásù Kristi fún òun àtàwọn ará ilé rẹ̀ nìyẹn, àti pé òun àtàwọn ará ilé rẹ̀ tí wọ́n wàásù Kristi fún, wọ́n ó gbàgbọ́, ńlá ó fi lè gbà wọ́n là. Kò sí ẹnikẹ́ni tó lè di ẹni ìgbàlà láì gbọ́ ìwàásù ìhìnrere Kristi. Kò sí ẹnikẹ́ni, ẹ jẹ́ n tó sọ, kò sí ẹnikẹ́ni tó lè di ẹni ìgbàlà láì gbọ́ ìwàásù ìhìnrere Kristi, nítorí pé nǹkan tó túmọ̀ sí wípé ènìyàn di ẹni ìgbàlà òun ni wípé ó gbàgbọ́ nínú ìhìnrere Kristi, ó gbàgbọ́ nínú ìròyìn rere tó wá láti ọ̀dọ̀ tó ní í ṣe pẹ̀lú Kristi. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. A rí i pé ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ fún wa nínú ẹsẹ̀ tí gbogbo wa mọ̀ lọ́pọ̀lọpọ̀ yẹn. Ó ní pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó ń sọ pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́. Nítorí náà, láti di ẹni ìgbàlà, a mọ̀ pé a nílò kíni? A nílò ìgbàgbọ́. Bíbélì sọ pé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípasẹ̀ ìgbàgbọ́, nípa ìgbàgbọ́. Nítorí náà, láìsí ìgbàgbọ́ nínú Kristi, èèyàn ò lè di ẹni ìgbàlà. Èèyàn ò sì lè ní ìgbàgbọ́ tí ò bá gbọ́ ìhìn rere Kristi, nítorí pé nǹkan téèyàn bá gbọ́ lèèyàn ò ní agbára láti nígbàgbọ́ nínú ẹ̀. Fún àpẹẹrẹ nísìn, ìgbà míì wà tó yẹ pé oríṣi ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ló máa ń ṣe àṣìṣe yẹn, ọ̀pọ̀lọpọ̀ oníwàásù ló máa ń ṣàṣìṣe yẹn nítorí àìní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa. Ìgbà míì wà tó yẹ pé gbogbo nǹkan tí wọ́n ó sọ nínú ìwàásù kò ń ṣe pé ó jẹ́ àwọn nǹkan tí ò tọ́, ó jẹ́ àwọn nǹkan tó tọ́ tiẹ̀ lè bá Bíbélì mu gan, tó yẹ pé wọ́n lè sọ nípa bọ́lọ́run ó ṣe bùkún wa, bọ́lọ́run ṣe fẹ́ bùkún wa, bọ́lọ́run ṣe fẹ́ wò wá sàn, bọ́lọ́run, àwọn nǹkan mìíràn tí ò ní ṣe pẹ̀lú ìgbàlà. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, wọ́n wá lè sọ wípé ta ló wá ṣe tán báyìí láti gba Jésù Olúwa sínú ayé rẹ̀? Ìbéèrè tó ṣòro ni ìbéèrè yẹn sì lélẹ́yìí, ìbéèrè tó jẹ́ wípé ẹni tó bá tiẹ̀ sọ pé òun ṣe tán gan, ẹni yẹn ò ní gbàgbọ́ nínú, ẹni yẹn ò ní gbàgbọ́ nínú ìrere Kristi. Ẹ jẹ́ n sọ díẹ̀. Ìdí ẹ̀ ni wípé kéèyàn tó lè gba nǹkan kan gbọ́, nǹkan tá a bá fẹ́ kí wọ́n gbàgbọ́ yẹn, a gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa rẹ̀. Ìyẹn ni pé tá a bá wàásù ìyìn rere Kristi, tá a bá wàásù ọ̀rọ̀ ìràpadà tó wà nínú Kristi tó ní í ṣe pẹ̀lú ìgbàlà ẹni yẹn, a lè sọ wípé sẹ́ni yẹn gbàgbọ́, nítorí pé kò sí nǹkan tí ó gbàgbọ́. Nǹkan tó lè gbàgbọ́ ni nǹkan tá a sọ fún un. Tó bá gbàgbọ́, kí ló gbàgbọ́? Fún àpẹẹrẹ nísìnyí, tá a bá wàásù nípa ìwòsàn nìkan, tá a wá sọ wípé ǹjẹ́ o ṣe tán láti gba Jésù sínú ayé rẹ̀? Ìgbàgbọ́ tẹ́niyẹn ó ní, ó ní ìgbàgbọ́ nínú wípé Jésù ń wo ni sàn, nítorí pé nǹkan tó gbọ́ nìyẹn. Ìgbàgbọ́ ní í ṣe pẹ̀lú nǹkan téèyàn gbọ́. Ó ní pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, nǹkan téèyàn gbọ́ ni èèyàn ó ní ìgbàgbọ́ nínú ẹ̀. Tí n bá wàásù nǹkan kan fún yín ní ìsìn, bóyá fún àpẹẹrẹ tí n bá wàásù yìí pé Jésù ó ń wo ni sàn, tí n bá béèrè lẹ́yìn ìwàásù yẹn wípé ǹjẹ́ o gbàgbọ́ wípé Jésù lè wò ọ́ sàn, irú ìbéèrè tó tọ́ nìyẹn, nítorí pé kí ni nǹkan tí mo sọ? Mo sọ̀rọ̀ nípa ìwòsàn. Bẹ́ẹ̀ náà ni ìgbàlà rí. Tá a bá sọ̀rọ̀ nípa ìgbàlà ńlá tó lè béèrè wípé ǹjẹ́ o ṣetán láti gba Jésù, nítorí pé wàásù nípa ìgbàlà ó ti fún ẹni yẹn ní ìgbàgbọ́ láti gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà. Nítorí ìdí ẹ̀ tó jẹ́ kí n máa rọra sọ̀rọ̀ yìí ò ní wípé mo fẹ́ kó jẹ́ pé tá fún ọ̀pọ̀lọpọ̀ wa tá a máa ń jáde láti wàásù ìhìnrere Kristi, mo fẹ́ kó jẹ́ pé tá a bá jáde láti wàásù ìhìnrere Kristi, a lọ sọ nǹkan tó tọ́ fún wọn. Fún àpẹẹrẹ nísìnyí, téèyàn bá jáde tó bá sọ wípé ẹ wá sínú ìjọ wa, Jésù Kristi yóò fọwọ́ tọ́ ayé yín tẹ́ ẹ bá wá sínú ìjọ wa, tàbí ẹ wá sí ìpàgọ́ tá à ń pè yín sí, tàbí ẹ wá sí prógráàmù tá à ń pè yín sí, ǹjẹ́ a lè sọ wípé ẹni yẹn ó lọ wàásù ìhìnrere? Rárá, ìyẹn ò ń ṣe ìwàásù ìhìnrere. Mo sọ fún wa tẹ́lẹ̀, kò ń ṣe evangelism ní à ń pè yẹn, nítorí pé kò ń ṣe pé kò ń ṣe nǹkan tí ò tọ́, ẹ má sì mí gbọ́, láti pèrò wá sínú ìjọ wa, ṣùgbọ́n a gbọ́dọ̀ fi yẹn dípò ìwàásù ìhìnrere fún àwọn aláìgbàgbọ́. Nǹkan tó ń jẹ́ pé èèyàn ń wàásù ìhìnrere fún aláìgbàgbọ́ òun ni wípé à ń sọ nípa ìgbàlà tó wà nínú Kristi. À ń sọ nípa ìgbàlà tó wà nínú Kristi. Nítorí náà, àwọn nǹkan kan pàtó wà tó jẹ́ wípé ènìyàn gbọ́dọ̀ sọ nípa Kristi, tó jẹ́ wípé a ó lè sọ wípé lóòótọ́ ẹni báyìí ó ti wàásù ìhìnrere. Kí ni àwọn nǹkan téèyàn gbọ́dọ̀ sọ nípa Kristi? Èkínní òun ni wípé a gbọ́dọ̀ sọ wípé ó kú fún wa, ó sì jíǹde ní ọjọ́ kẹta nítorí ìdáláre wa. A gbọ́dọ̀ sọ yẹn. Ìdí ẹ̀ tá fi gbọ́dọ̀ sọ sẹ́yìn pé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, nínú àwọn ẹ̀kọ́ bíi mélòó kan sẹ́yìn tó kọjá, mo ti sọ fún wa nípa wípé ìdí ẹ̀ tí àjíǹde Kristi tó fi kan gbogbo wa pátápátá gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Mo sì ní máa tún sọ nínú ẹ̀kọ́ tó ń bọ̀ náà. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ yìí, nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ ni wípé tá a bá ń wàásù ìhìnrere fún ẹlòmíràn, a gbọ́dọ̀ sọ nípa iṣẹ́ ìgbàlà tí Jésù ṣe. Àyàfi bẹ́ẹ̀ kò ní jẹ́ ìwàásù ìhìnrere Kristi, nítorí pé ìgbàlà ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀.
Nítorí náà, a ó rí ìdí ẹ̀yẹn tí Bíbélì fi pè wá ní pé, tí Bíbélì sọ fún wa pé à ń kéde, à ń ṣèkéde. Ìkéde ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀. Tí ìṣẹ̀lẹ̀ kan ò bá tí ìṣẹ̀lẹ̀, èèyàn ò ń ṣèkéde. Nítorí náà, ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ tá à ń ṣèkéde rẹ̀ ò ní pé Jésù Kristi jíǹde kúrò nínú òkú. A sì lè sọ wípé ẹ kò sẹ́ni tí ò gbọ́ yẹn rí. Ṣé bí gbogbo èèyàn náà kákan sọ fún wa pé Jésù jíǹde nìkan, nǹkan tí ó fi kàn wá àti nǹkan tó túmọ̀ sí nínú ayé ẹni tí à ń sọ ọ́ fún. Tó bá inú ẹ̀kọ́ tó ń bọ̀, màá ṣàlàyé ẹ̀ dáadáa jù báyẹn lọ. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.